Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ dáadáa lábala ibi tá a dé yìí. Ẹ farabalẹ̀ dáadáa. Gbogbo àwọn ọ̀rọ̀ tí bàbá wo Olóyè ọmọ Adéyẹmọ sọ, mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní àwọn èèyàn wa kan wọ́n gbé fídíò yẹn, oríṣiríṣi nǹkan ni wọ́n ń túmọ̀ ẹ̀ sí. Ṣùgbọ́n èmi Àrólé, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ dáadáa. Ẹ jẹ́ ká gbọ́ láti ìsìn, ẹ jẹ́ á farabalẹ̀ ká máa gbọ́ lọ. Ẹ ṣeun.
Mo kí kábíyèsí, mo kí ọmọ wa. Ẹ pẹ̀ fún wa. Tó wá tí mo wá, mo wá kí bàbá mi Olúgbọ́n, torí pé nígbà tí ogun pọ́n igbó, àwọn òbí bàbá mi bára.
Ẹ̀yin tẹ́ bá ẹ dákun, ẹ dá lé o. Níta ẹni tá a wá fẹ́ gbọ́dọ̀ rẹ̀ ní o.
Tí mo bá wá lénìí, tí mi bá wá, ẹ kí n ti wá tipẹ́ bọ̀. Wàhálà mówọ̀lú apá ajẹ́ ọgbẹ́ á ṣe ohun sẹ́mọ̀. Ẹ̀yin bàbá ní mọ̀jà mọ̀sá
láwọn akẹ́kọ̀ọ́ lójú ogun.
Ṣùgbọ́n máa wò ó pé ẹ wá ná. Nígbà tí mo fẹ́ tí ìyá mi kú, kí ìyá mi tó kú, láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sọ́ọ̀gù Yorùbá Nation ni bàbá ti dúró tì mí.
Ká ẹsẹ̀ bẹ́ẹ̀ ká.
Kábíyèsí bẹ́ẹ̀ náà ọba ti ń sọ̀rọ̀ pé Sunday Igboho jáde ní the right time tí à ń jẹ Yorùbá tí Fúlàní ń pa wá. Kí ló ṣe fún ọ Buhari? Kí ló ṣe tẹ́ ní kán lọ pátẹ̀ wá káàkiri? Ó lójú ọba tó lè sọ̀rọ̀ ńgbà Sọ̀rọ̀ ẹ̀rù ń ba kálukú bọ̀wọ̀ wà mí fòun lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó tún wá bọ́ọ̀sì ilé mi, tí wọ́n pa brọ́dà mi, tí wọ́n pa ọ̀rẹ́ mi, tí wọ́n pa gbogbo dúkìá jẹ, bàbá tó fòun lẹ̀. Kí ló ṣe tàbí ní kán lọ pa wọn? Kí ló ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ìgbà tí mo tún wà ní prison Benin, bàbá tún dìde. Bàbá ń bẹ́nu ọba tó sáìn pé kán fi mí lẹ̀ bẹ́ẹ̀. Tí ìjọba Benin ní tí wọ́n bá fẹ́ kún gbé mi wá Nàìjíríà, àwọn ní the signature àwọn ọba tọ́wọ́n sí gbogbo èèyàn. Àwọn ọba kan sá, àwọn ọba kan sá. Bàbá mi orílẹ̀ kéńtà, òun ní ń gbé signature yẹn káàkiri fáwọn ọba tí ó sàn. Bàbá dáadáa, bàbá yẹn ó wá pè mí pé orílẹ̀ gbọ́n orúkọ ọmọ gbé yẹn bọ̀ fún sàn. Mo fọ́, mo ní bàbá mi ni wọ́n oníṣòwò àwọn ọba tó wọn tí mo bìlífù nu wọn gan sá, wọn làwọn òbí sá, àwọn fẹ́ kí wọ́n ní signature àwọn. Ṣe mọ̀ pé tí n bá ń dọ̀bálẹ̀ bọ̀ látọjú títì pé mo ń bọ̀ àkí bàbá mi
tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Olúṣọlá bá ní wí tí bá ní débẹ̀ bá ní wí.
Bàbá kọjá tí bá ní débẹ̀, tí bá ní débẹ̀ tí tún dúró tì mí ni.
Kábíyèsí.
Tàbá nírú bàbá wọn Olúgbọ́n ìbí mẹ́ta mẹ́rin lẹ̀ Yorùbá, ìyá ogun Fúlàní lè borí wa.
Kábíyèsí.
Ọba tó bold, àwọn tó ń pera wọn lólórí, àwọn àgbà ọba gan.
They are nowhere to be
Ká máa ń sọ̀rọ̀ mọ́ mọ́ tó lè bẹ̀rẹ̀ ẹ̀. So tàbá nírú wọn, gbogbo ara kó mọ̀ kó Olúgbọ́n ìsọba kéke.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè dọwọ́ Olúgbọ́n.
Bẹ́ẹ̀ni.
Nínú ìtàn Yorùbá, wọn ò lè fi ìtàn Yorùbá kọ́ mọ́ sọ̀rọ̀ Olúgbọ́n, wọ́n lè dọwọ́ Olúgbọ́n.
Bẹ́ẹ̀ni, ọwọ́ rẹ̀ sà dọ́wọ́ Olúkòyí.
Olúgbọ́n rèé. Bàbá dẹ̀ ń jẹ́wọ́ Olúgbọ́n lòun, torí gbogbo ìgbà náà máa ń dúró tì mí ní gbogbo ìgbà.
Olúṣọlá má bá wà rẹ̀ dà, kí ló dé? Má bá wà rẹ̀ dà. Báwo tí ń ṣe báyìí náà ni a máa ṣe.
Ìgbà tí ìyá mi kú.
Sorry, sorry, sorry. Akọ kìí sójé.
Ṣé bí ọkùnrin?
Ibà.
Kí ló dé? Bàbá ọmọkùnrin jẹ́ ìbá àgbọ́dẹ́ kirikiri jù bẹ́ẹ̀ lọ.
Àlàáfíà.
Tí mo wá fẹ́ wá sí ìyá mi, ojú ogun le. Torí wọ́n dín kòkò gan pé tó bá wá, àwọn kẹ́ tó bá fẹ́ wá yóò ṣe bí ẹlẹ́hà wọlé. Wọ́n sọ fọlọ́run pé ìyá mi jókòó bí yẹn. Sílẹ̀ àbí wàá jẹrà sínú mọ́ṣúárì. Wọ́n á pé bàbá mi. Pẹ̀lú omi gbé lójú. Bàbá, mo fẹ́ sìn ìyá mi. Kábíyèsí, kábíyèsí ní gbọ́dọ̀, mo fẹ́ sìn ìyá mi. Mo sì ti sàdéhùn fún gbogbo ayé pé mo fẹ́ wá sí ìyá mi. Tí ò wá wá sí ẹnìkankan lẹ́yìn mi lẹ́yìn Ọlọ́run, mo fẹ́ kẹ́ wà lẹ́yìn mi. Mo fẹ́ kẹ́ pàṣẹ sí kí wá sí ìyá mi.
Kábíyèsí sọ tó fẹ́ nù mọ́ ní ẹ, ọfẹ́ wá sí ìyá rẹ̀ mọ́ ní ẹ, mọ́ bọ̀ wá sí ìyá rẹ̀. Ọlọ́run bẹ lẹ́yìn rẹ̀. Olúgbọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Mo lè fi ń dá lójú pé mi ò ní mì. Ẹni tí wàá mú ọjọ́ yẹn yọ yà mú mi Olúgbọ́n pẹ̀lú ẹ. Ẹni wọ́n bá níta lónìí kọ́ wá sọ Olúgbọ́n lónìí kọ́ mọ̀ wá sí ìyá rẹ̀. Sọ pé bàbá Olúgbọ́n lónìí mọ̀ bọ̀ wá sí ìyá mi. Pariwo mi tó bá mú ẹ sọ fún gbogbo ọmọ Yorùbá pé mi ni mo tàn wá. Bàbá ní kódà tó bá sọ tó gbà wọlé wá pàdé fúnra mi. Àyàfi tó wá di pé mo ní bàbá. Ta ló wá sọ pé mi ò ní bàbá? Àwa pé gbogbo àwọn èèyàn mi, wọ́n dó tì mí. Gbogbo àwọn ẹgbẹ́ Yorùbá ní sọ wípé yes, láti London gba àwọn madam everybody everybody káàkiri ayé pé mo fẹ́ sìn ìyá mi. Àwọn bàbá mi kan sì ti ní kí n nìṣó níbẹ̀. Ọlọ́run wá ní kí n nìṣó mbẹ̀. Mo dẹ̀ wá wá. Ọlọ́run sí o, sí o.
Àwa wá o.
Mo wá rí i pé bàbá tí ó tó bàbá tó tó bàbá.
Ọ̀rọ̀ jàkadì kọ́. Ọ̀rọ̀ jàkadì kọ́. Ẹni ó jù ní lọ, kálàkọ́ jù ní lọ. Ọ̀rọ̀ jàkadì kọ́.
Bàbá mi Olúgbọ́n ti ẹ̀dùn wọn lọ. Gbogbo ayé ló mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí mo máa ń sọ mi lè mọ́ bàbá Olúgbọ́n tí mo máa ń dàpọ̀ náà rí. Gbogbo ayé mọ̀ pé tí n bá fẹ́ sọ̀rọ̀, Olúgbọ́n ní dàpọ̀. Ọlọ́run tó ní mímọ̀ wá jókòó, wọ́n wá rí i pé pípa tí wọ́n ń pa àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá yìí, tí a bá ní àní sọ̀rọ̀ kò dáa. Ilẹ̀ Yorùbá, Yorùbá ni wá, àwọn bàbá wa náà rẹ̀ rí. Máa wò pé ní àtàwọn èèyàn mi wá sọ̀rọ̀, ẹgbẹ́ Yorùbá lè sá sọ̀rọ̀ pé àkọ́kọ́ ohun tá a ní ìdí sí ni pé irú bàbá wa Olúgbọ́n àtàwọn ọba wa tí wọ́n láyà ká bá wọn sọ̀rọ̀. A ní ìdí security tó ní agbára lẹ̀ Yorùbá. Ẹ wo yẹ àwọn èèyàn tó ń pa ní Kwara lẹ́jọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Ok now, ta ló wá fẹ́, ta ló mójú Ògún tí ó pa Bìnírè tó mójú bàbá Olúgbọ́n? Ìgbòho ni. Àwọn tí ó sì mú Ìgbòho ni wọ́n ń dókòkò ìwé tó bá wálé àmú àpá níjọ́ tá a sì kọ́ lọ́mọ wọn á gbé bàbá mi bàbá mo fẹ́ wá kí Aláàfin ikú bàbá yìí ìgbà tí wọ́n ti jọba kò tí ì rí. Mo lè fẹ́ wá kí yín, mo lè lọ́rọ̀ tí mo fẹ́ sọ fún yín, tí mo lè mọ̀ pé tí n bá sọ fún yín ẹ sì torí mo fẹ́ lágbára tẹ bá fẹ́ ṣe láti sọ fún àwọn tó lágbára pé ilẹ̀ Yorùbá o, a ní security tó ní agbára ń bẹ̀. Mo mọ̀ pé ní bàbá mi ní tó sọ fẹ́ nu mo ní ẹ, mo ní mo fẹ́ wá wá rí yín, mo sì ń gbọ́ pé wọ́n ń sọ pé wọ́n máa mú mi. Bàbá ní àbá ọ̀fẹ́ wálé wọn ní ẹ, wọ́n wálé lóru, gbé ọkọ̀ rẹ àtàwọn èèyàn rẹ, wọ́n pọ̀ lójúmọmọ. Tí wọ́n bá wá dá ọdún sọ fún lọ́dọ̀ bàbá rẹ Olúgbọ́n, ó ní ọwá ẹ bá wá tó bẹ̀. Ẹni ọba wá tó.
Ọmọkùnrin jọmọkùnrin lọ, àti gbà.
Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀ o, ẹ wo fídíò yẹn, ẹ kẹ́ gbọ́ nǹkan tí bàbá sọ ńbẹ̀.
Pé ọmọkùnrin nìkan, mo gbà pé ọba jọba lọ. Ọ̀tọ̀ ni kábíyèsí jọba. Bàbá mi Olú, àwọn tó fi bàbá yìí jọba, àwọn tó fi bàbá wa Olúgbọ́n jọba, ẹni ire ni wọ́n. Wọ́n wádìí wọ́n tó ṣe bẹ́ẹ̀. Ọba tó láyà tó lè sọ̀rọ̀ tí ìdí ẹ̀ ṣe bá bẹ́ẹ̀ pété ìdí ẹ̀ tán yẹn ni bàbá tó jókòó yìí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọ̀nà náà fi dúró tì mí.
Bẹ́ẹ̀ni.
Ohun tí mo wá bá wọn fún sí ni pé ààbò ilẹ̀ Yorùbá, báwo lẹ ṣe fẹ́ bá wa ṣe kábíyèsí, báwo lẹ ṣe tì wá lẹ́yìn?
Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀. Part yìí gangan gangan, ó yẹ kí n cut fídíò yẹn níbẹ̀, mo kàn fẹ́ kẹ́ ẹ tún wò ó náà bó tún ṣe lọ ni. Part yìí gangan gangan, ibí yìí gangan gangan, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́. Ó ti yé yín, part yìí gangan gangan, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́. Àwọn ọ̀rọ̀ kan ń bẹ ń bẹ tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ sọ fáwọn tó yẹ kẹ́ bá wa sọ fún security ilẹ̀ Yorùbá yìí, wọn kò lé wa lọ́wọ́. Ìyẹn báyẹn. Ìkejì, wọ́n yọ wọ́n tẹ̀lé kúrò lórí mi. Mi ò pààyàn, mi ò jalè. Wọ́n sí àkáǹtì mi, wọ́n free mi. Kí ni mo ṣe? Ọmọ Yorùbá ni mí nà án. Ọmọ Yorùbá ni mí, mi ò ṣe nǹkan kan náà. Tí ìbá yẹ kí mi làgége wá nísìn, mi lè wá. Bàbá ń tẹra wa lókù. Ókè náà, nígbà tí mo wá yìí nísìn, kí n rí tuntun gbéra sọ ni.
Because ilé mi ni mo kọ́ káàkiri ń bàdàn káàkiri ní tó bẹ̀ kí n lọ kí n sùn mọ́júmọ́. Wọ́n ká mọ́ta nǹkan wá pẹ́ pa mí mọ́ bẹ́ẹ̀ ní for what? Olùgbèsè ayé wa nìyẹn tí mo lẹ̀ lẹ́yìn bàbá níjókòó.
Ọ̀gbẹ́ni kábíyèsí wa o.
Ìyẹn ń bẹnu tí mo dẹ̀ mọ̀ pé tí mo bá sunkún wá báyìí nǹkẹ́tẹ́ lágbára ní nà án, because ẹ mọ̀ pé wèrè sún wèrè sún tó bá sún kàn wèrè lè change. Kéèyàn kú náà, ìlú òní tí mo ń gbé kì í ṣe ìlú bàbá mi, ìlú bàbá mi bàbá mi ni. Ẹ dẹ̀ lágbára láti sọ pé kí lọ́mọ yìí ṣe, kí ló ṣe, mi ò ṣe kankan. Mo ń jà fẹ́tọ̀ gbogbo ọmọ Yorùbá pé kí wọ́n fún wa ká kúrò lóko ẹrú. Fúlàní ò lè mọ kó wa lẹ́rú ní báyìí, Fúlàní ò lè mọ gùn wá kàràkàrà. For what?
Bẹ́ẹ̀ni.
For example, Buhari sọdún 8 kó tó kú. Wọ́n plan bí wọ́n ṣe ní jẹ́ Tinubu sọdún 8, wọ́n ti ń plan ẹ̀. Ṣé wọ́n nífẹ̀ẹ́ wa nìyẹn? Kí la wá ṣe papọ̀ pẹ̀lú wọn?
Ò ní.
Kí la ṣe papọ̀ pẹ̀lú wọn? Wọ́n ti ń plan bí wọ́n ṣe àwọn ọmọ Yorùbá dẹ̀ tún bẹ̀rẹ̀ àwọn tó jọ ń plan.
Bẹ́ẹ̀ni, àwọn tí wọ́n jẹ ẹ̀jẹ̀ tí Tinubu.
Tí wọ́n jẹ lára ẹ̀, tí wọ́n jẹ lára Tinubu, àwọn tí wọ́n jẹ dáadáa ní wọ́n tó jẹ yóò lára Tinubu, wọ́n bẹ̀rẹ̀ àwọn tó ń plan.
Wọ́n jẹ́ nǹkan aláta.
Tí wọ́n jẹ yóò dáadáa, tí wọ́n jẹ tó yẹ pé wọn ò rẹ wọn ò ronú oore tí ó gbọ́ látara Tinubu sí arálá babalá baba wọn. Wọ́n ṣèjọba lọ́sùn, wọ́n ṣe káàkiri, wọ́n ṣe kọmíṣánná lẹ́kọ̀ọ́. Ìgbà ọ̀dà àgbẹ̀ nìkan kan.
Wọ́n tún jẹ mínísítà lọ́dún 8.
Àwọn yẹn náà tún bẹ̀rẹ̀ àwọn tó kóra wọn jọ sí tí wọ́n ní kí Tinubu ò ní ṣe.
Ilẹ̀ ó mú wọn.
Ókè náà, wọ́n lọ Wọ́n lọ lẹ̀ sí àpòpapọ̀ wọn Fúlàní.
Ilẹ̀ ó mú wọn.
Wọ́n ní kí làwọn bá wọn sí? Ẹ sọ fún mi kí lẹ eré kí la jẹ́ fún wọn bá Fúlàní sí. Ìfẹ́ sọ̀rọ̀ ìfọ́nmọ́gbọ́n tó lè tó ti sọ̀rọ̀ yìí. Wọ́n á bẹ́yìn bàbá mi, security ààbò ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ sì bá a mójútó. Kì í ṣe dandan tí wọ́n bá fẹ́ gbé fún mi, kì í ṣe dandan kó gbé fẹ́ tó bá lè ṣe káwọn náà support yẹ ká mójútó gbogbo mọ̀dẹ́ mọ̀ pé lágbára ẹ̀ kábíyèsí. Then kí ni wọ́n tẹ̀lé tó ń gbé sórí mi? Mi ò lè gbá pálí Nàìjíríà, mi ò lè ṣe kankan. Mo apply fún pálí Nàìjíríà nílùú òyìnbó, wọn náà ban mi pé wọ́n tẹ̀lé mi. Wọ́n sọ fún German, wọ́n kọ lẹ́tà yẹn wà lọ́wọ́ mi tí Nigerian government embassy kọ sí German government pé àwọn ò lè fún mi ní passport, wípé lọ Buhari government wọ́n wanted mi, mi lè free. So tí ìbá ẹgbẹ́ kí mi láti kékeré wá kí n lè wá táwọn kẹfà kan sọ tó rí àwọn ọmọ wọn sọ tó agbára mi ò gbé. Tẹ́ ẹ bá sọ pé ẹni mọ̀ pọ̀ sí ìrà tó lè rà ọ̀dọ́ nígbà tẹ́ ẹ ti sọ mo mọ̀ kẹ́ni bá dá mi lọ́nà àjọ púpọ̀ ni. Ohun tó lè ṣe ni pé mi ní sun lé mi, mi ní lọ lé mi. Ẹni tí ó bá pa mí ní ọ̀dà mi lọ́nà.
Ẹjọ́ sọ̀rọ̀ tán.
Ẹni tí ó bá bù mí so ń bẹ̀ ó mọ̀ kó n fẹ́ pa mí. Àwọn náà ẹni tẹ̀lé ẹ̀ lè ṣẹlẹ̀ tó mò ń bá bọ̀ lọ́dọ̀ bàbá mi. Wọ́n wá bá yín sí bàbá. Ẹ̀yin ni bàbá wa, bàbá Yorùbá gidi dẹ̀ ní olúgbọ́n ní tó lágbára lórí ilẹ̀ Yorùbá. Security gbogbo ilẹ̀ Yorùbá yìí bàbá ọ̀dọ́wọ́ yín. Bẹ́ẹ̀ sì bá wa mójútó àwọn ọmọ yín ready láti ṣiṣẹ́. Tí wọ́n bá yọ wọ́n tẹ̀lé kó lórí ibi tán fún mi, tán fún mi láyè, máa ń ṣe dáadáa. Mi fi gbéra mi ga. Àbọ̀ mi nìyẹn kábíyèsí.
Ìgbà kùrù mọ́dẹ, ó ti dàgékù ejò.
Àṣẹ wà. Àṣẹ wà.
Wàá fèrè
Àṣẹ wà. Àṣẹ wà.
Nínú ìgbàgbé ayé.
Àṣẹ àmì ni ẹ máa ṣe o, ẹ má pariwo.
Mi ò fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ tí mo bá ń sọ̀rọ̀. Sọ̀rí ẹ bá orí ọ̀fẹ́ tó Ọlọ́run fi fún ẹ láti wá bí lénìí. A ti gbà ẹ́ lálejò.
Pé bá ṣe kábíyèsí.
Mo dẹ̀ ti fọwọ́ sọ̀yà yìí pé nítorí ọ̀fẹ́ Ọlọ́run, ìjọba àpapọ̀ àti ti state Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n máa gbà ẹ́ lálejò. Gbogbo ẹ̀bẹ̀ tó bá yẹ ká bẹ ìjọba àpapọ̀ lórí ẹ, èmi màá bá Aláàfin Ọ̀yọ́ sọ̀rọ̀. Gbogbo wa gbìyànjú ní ipá tiwa nítorí pé o ìṣọ̀daràn o.
Bẹ́ẹ̀ni.
Mò ń sọ, Sunday Igboho kì í ṣe ọ̀daràn. Nígbà
Nípasẹ̀ gbogbo ọ̀rọ̀ ẹ̀ náà ni la fi mí la fi sọ́tún fi sósì níjọba ìfi bọ́ sí wa lọ́wọ́. Kò dẹ̀ lè wá bọ́ sí wa lọ́wọ́ tán ká wá sọ pé àmọ́ ẹ́. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ààrẹ orílẹ̀-èdè wa, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Jagaban.
Wọ́n bá wa fojú àánú wò ẹ́, kí wọ́n gbà ẹ́ wọlé. Gbogbo nǹkan tó bá jẹ́ ẹ̀tọ́ ẹ, wọ́n á fi fún ẹ. Mo tún bẹ̀ gbogbo àwọn ìjọba láàkiri ní gbogbo ilẹ̀ Yorùbá, àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, gọ́vùnà kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Yorùbá, kí gbogbo wọn fọwọ́sowọ́pọ̀, kí wọ́n rí sí ọ̀rọ̀ ẹ, kí wọ́n dá sí ọ̀rọ̀ ẹ. Bẹ̀rẹ̀ láti ẹni tó ń jẹ́ olórí wọn, Dàpọ̀ Abíọ́dún, oló represent wọn, Southwest Governors Forum chairman wọn, kí gbogbo wọn jọ forí korí. Ó yìí ṣe ọ̀daràn, kí wọ́n lọ bá wa bẹ ààrẹ orílẹ̀-èdè, kí wọ́n wo nǹkan tí wọ́n lè ṣe lórí ọ̀rọ̀ ẹ̀ kó ní òmìnira títa rẹ̀. Èyí tó ti ṣe ní òkè òkun ti tó gẹ́, àníìdí ẹ ní Nàìjíríà báyìí. Èyí tó tún jọmọ́ ni pé nínú ọ̀rọ̀ tó béèrè, ètò ààbò tí ìjọba ń ṣe lọ́wọ́ báyìí káàkiri, tí wọ́n fẹ́ lo àwọn local vigilante láti lè ṣe káàkiri gbogbo Nàìjíríà náà fẹ́ ṣe. Fún ti South West, máa kọ níwèé sí chairman Governors Forum, mo recommend wọ Sunday Igboho láti lè jẹ́wọ́ ló head ti South West, nítorí pé ìka tó bá tọ́ símú là ń ríre mú. Pàtàkì jùlọ, ó ti jà takuntakun fún ilẹ̀ Yorùbá.
Abiodun George, mo kí yín, ẹ káàbọ̀.
Ọwọ́ àwọn ètò ti ṣe yìí náà, ó fi wá jẹ́ kó lẹ́tọ̀ọ́ sí pé káwa gan recommend ẹ̀. Mi ò paláṣẹ fún ìjọba àpapọ̀, ṣùgbọ́n ẹ̀bẹ̀ ni mo bẹ̀ wọ́n. Ẹ̀bẹ̀ dẹ̀ ni mo dẹ̀ bẹ̀ àwọn gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ ní ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì àti Oǹdó, kí gbogbo wọn kí wọ́n kóra wọn papọ̀, kí wọ́n lọ bẹ̀ ìjọba àpapọ̀ lórí ẹ, kó bá wa wà ní ètò ààbò tí wọ́n ń ṣe lọ́wọ́, kí wọ́n jẹ́ wọ ẹni tó máa jẹ́ olórí wọn láti máa bá wa ṣe káàkiri gbogbo state kọ̀ọ̀kan ní gbogbo ilẹ̀ Yorùbá.
Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú. Part tí èmi àrólé tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí rèé, ṣùgbọ́n kó tó di pé mo sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ méjì kan wáyé nínú fídíò yìí. Bàbá wa olóyè ọmọ Adéyẹmọ, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan nínú fídíò yìí pé eré kí ni Yorùbá. Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ kí ẹlẹ́ẹ̀kejì play, màá lè mú méjèèjì papọ̀. Mi ì fẹ́ lórí ètò yìí rárá rárá torí pé mo ní meeting tí mo gbọ́dọ̀ attend sí. Ẹ jẹ́ kó play tán so that kẹ́ lè kí n lè mú message mi jáde.
Mo dẹ̀ fẹ́ sọ fún àwọn ènìyàn àti ìjọba, Ibi tí mo ti mọ Sunday Igboho dé ni pé kò ń ṣe jàgídíjàgan èèyàn, kò ń ṣe criminal. Jọ, gbogbo nǹkan tẹ́ bá lè ṣe ní ọ̀nà tó tọ́, ní ọ̀nà tó yẹ, tó bá òfin mu láti lè fi dáàbò bo gbogbo wa ní ilẹ̀ Yorùbá lápapọ̀, òun ní kẹ́ ẹ ṣe o. Ẹ gbọ́dọ̀ rúfin. Ẹgbẹ́ dẹ̀ tẹ ṣe gbogbo ẹ̀ ní ìlànà tó bá òfin mu. Nǹkan tí mo recommend nìyẹn. Ní ìwé, màá dẹ̀ fi ránṣẹ́ within 48 hours. Within 48 hours sí South West Governors Forum. Màá dẹ̀ kọ èyí tí mo máa fi ránṣẹ́ sí ìjọba àpapọ̀, ààrẹ wa orílẹ̀-èdè, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Mo kàn fẹ́ sọ nǹkan kan fún yín. Mo lo àkókò yìí sọ pé àwọn ò lo ọdún 8 tán o.
Lágbára Ọlọ́run, lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ìjọba àpapọ̀ ò ní kúrò lọ́wọ́ wa títí di 2031.
Nílẹ̀ ní àtẹ́gùn.
Mi ò mọ tí ọmọ Yorùbá mi bá máa tún jáde tó bá sọ pé òun fẹ́ contest, fine. Ṣùgbọ́n ó gbọ́dọ̀ jẹ́ Yorùbá ní títí di 2031. Ṣé mo wíre àbí mi ò wíre? Ọlọ́run wà pẹ̀lú ẹ. Ọlọ́run wà pẹ̀lú ẹ. Gbogbo
Ẹ máa kó wa jẹ, kí wọ́n sì ti di Indomie, sáà máa kó wa jẹ.
Gbogbo nǹkan tí a bá lè bẹ ìjọba àpapọ̀ àti ìpínlẹ̀ kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá lórí ẹ láti lè bá wọn sọ̀rọ̀ lórí nǹkan tó wà lẹ́yìn, gbogbo ẹ̀ la máa ṣe. Ọlọ́run àdéhùn gbogbo ẹ̀. Thank you very much. God bless you.
Ẹ má bínú. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nínú fídíò yìí, now, ẹ̀yin olólùfẹ́ mi, ṣe rí in tí mo fẹ́ sọ, òun ni ọ̀rọ̀ bíi méjì kan ló jẹyọ. Bàbá wo olóyè ọmọ Adéyẹmọ, wọ́n sọ ọ̀rọ̀ kan ńbẹ̀ yẹn wípé àwọn kan kóra wọn jọ. Ṣé mo pé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní fídíò tẹ́ ń wò yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló rí tó jẹ́ pé èdè àìyedè ó ti bẹ́ẹ̀lẹ̀ láàrin wọn látàrí ọ̀rọ̀ méjì tí wọ́n sọ ń bí. Bàbá wa olóyè ọmọ Adéyẹmọ ní àwọn kan kóra wọn jọ pé Tinubu ọ̀hún, pé wọ́n kóra jọ ń sè láti tún gba láti gbàjọba lọ́wọ́ ẹ̀ gan, tó tún jẹ́ pé ọmọ Yorùbá tún ni wọ́n, pé eré wo la jọ wá ń bára wa ṣe? Number one nìyẹn. Number two, bàbá wa Ọba Olúgbọ́n, bàbá náà sọ̀rọ̀ kan bẹ̀ yẹn pé òun fẹ́ fàkókò yìí sọ̀rọ̀ pé Tinubu máa lu ọdún 8 o, Tinubu máa lu ọdún 8 o lẹ́yìn 3031, 2031. Ẹ̀hẹ́, Yorùbá míì tún lè sọ pé kinní kan. So ọ̀rọ̀ méjì yẹn, àwọn èèyàn kan gbé tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé kiri pé, ah, ẹ ṣe ti rí bẹ́ẹ̀ yẹn, a ti sọ pé olóṣèlú ni, a ti sọ pé kinní kan ni, ẹ ṣe ti rí bẹ́ẹ̀ yẹn, ẹ tó ó di 3031 kẹ́ tó gba Yorùbá Nation, ó di kinní kan, ọba ti sọ̀rọ̀, ọba ti ṣe oríṣiríṣi làwọn èèyàn ń sọ nípa fídíò yẹn. Òun ló jẹ́ kí n repeat fídíò yìí lónìí láti sọ̀rọ̀ lé lórí. Now, fún àǹfààní ẹ̀yin tí ẹ lè gbọ́, ẹ bá ẹ lọ sórí péjì míì, ẹ lọ bá bẹ́ẹ̀. Mo fẹ́ kí number one, mo fẹ́ kẹ́ kọ́kọ́ yín mú sí wọn nítorí pé wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe, wọn ò dẹ̀ mọ nǹkan tí wọ́n ń sọ.
Ọ̀rọ̀ Yorùbá Nation ò yé wọn, wọn ò mọ bó ṣe ń lọ rárá rárá. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ rí nìrí pé àwọn tó fẹ́ da nǹkan rú ni. Náà ẹ jẹ́ ń ṣe àlàyé ibi méjì yẹn fún yín kó tó di pé a sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ mìíràn tí bàbá wa Olóyè ọmọ Adéyẹmọ sọ àti ọba. Now, àkọ́kọ́ tí bàbá ń try láti ṣàlàyé níbẹ̀ yẹn ni wípé ṣebí Tinubu, ṣebí à ń sọ̀rọ̀ pé Yorùbá Nation ká dá dúró, àwọn kan sọ pé Tinubu, Tinubu, Tinubu gbọ́dọ̀ ṣe é. Now, ṣebí Tinubu náà ni lára àwọn tí wọ́n jọ ń jẹ, tí wọ́n jọ ń mu, ló tún dúró nídúró pé òun fẹ́ gbàjọba lọ́wọ́ ẹ̀ yìí. So eré wo la jọ ń bára wa ṣe? Àbí kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀ ká gba Yorùbá Nation, kí gbogbo ẹ̀ kó kakú, kó kẹ́kọ̀ọ́, kó kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀ lẹ̀. So now, ìyẹn dúró bẹ́ẹ̀ yẹn. Ìkejì, ọba Olúgbọ́n, bàbá ní ọdún 8 ni Tinubu máa lò. Ẹ̀sà ẹ̀smà, ọba Olúgbọ́n, wọn ò bá wa ṣe Yorùbá Nation. Bàbá wa kí wọn ní kí wípé láàrin gbogbo ọba, pé òun tún nà ká ọba yìí sókè pé ó dúró ti òun lòun fi wá láti wá ṣe àbẹ̀wò, láti wá kí bàbá àti láti tún wá fi ọ̀rọ̀ òun pé ẹni tó lè dúró tì òun bẹ́ẹ̀ yẹn, àgbàtọ́ náà lákúkú ń gba èèyàn. Òun ni bàbá ṣe gbéra, torí àwọn kan mo ti ń gbọ́, "Ah, ọba Olúgbọ́n ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó di tó." Ọba Olúgbọ́n ò ṣe Yorùbá Nation. Ọba Olúgbọ́n ò sọ pé, "Ah, Yorùbá Nation o," àbí ó kọ̀ jáde pé Yorùbá Nation o, èmi náà ń ṣe o. Ẹ ti rí picture ẹ̀ rí, ẹ ti rí fídíò ẹ̀ rí níbi tí ọba Olúgbọ́n sọ pé àmì Yorùbá Nation. So bàbá yìí, olóyè ní láàrin àwọn ọba, òun nawọ́ bàbá yìí sókè pé nígbà tóun wà nínú ìṣòro, ó jẹ́ èèyàn kan tó dúró ti òun nínú ìṣòro yẹn, tó tún sáì pé olóyè Ìgbòho ìkọ̀kọ̀ kì í ṣọ̀daràn. So àwa mọ̀ pé nínú àwọn ènìyàn búburú, a máa rí ènìyàn re. Lára àwọn èèyàn re yẹn, òun lolóyè ṣe wá sílẹ̀ tí bàbá yìí pé, ah, bàbá yìí dúró ti òun. Tẹ́ bá dẹ̀ wo, ẹ̀ rí pé kò sígbà tí bàbá bá wálé, bàbá máa ń lọ ń dúpẹ́ lọ́wọ́ wọn, torí pé ẹni tí a ṣe lóore tí ò dúpẹ́, bí ọlọ́ṣà kóni lẹ́rù lọ ni. Bàbá yìí wá jókòó, wá lu opportunity pé okay o, now sì ó rí media, ó rí gbogbo àwọn èèyàn, ó wá ní opportunity eléyìí òun á lò ó pé ó dáa o, pé Tinubu o, á lọ́dún 8 o. So bàbá ṣe tiẹ̀ nìyẹn gẹ́gẹ́ bí ẹlẹ́run ara tí bàbá, gẹ́gẹ́ bí nǹkan tí bàbá nígbàgbọ́ nú ẹ̀. So àwa tá a nígbàgbọ́ nú Yorùbá Nation, àwa la mọ nǹkan tá à ń ṣe, àwa la dẹ̀ mọ ibi tá à ń lọ. So olóyè, tẹ bá wo olóyè nígbà tí bàbá gan sọ̀rọ̀ yẹn, olóyè ewu ẹ̀gbẹ́ pé, ah, èwo ni bàbá tún sọ yìí? Àwọn tó wà bẹ́ẹ̀ ṣáà ní ẹ ṣàṣe ẹ ẹ ẹ èyí tí bàbá ẹ ṣáà. So bàbá sọ ti olóyè, bàbá òṣò olóṣèlú bẹ̀, bàbá náà sọ because ìyìn tó lè mú kí ìyìn tó ìdí tí bàbá fi dìde sí olóyè ọmọ Adéyẹmọ ni pé ó jẹ́ ọmọ Yorùbá tí wọ́n dẹ̀ fẹ́ yàn jẹ, tí ò dẹ̀ lẹ́ṣẹ̀. Ìyìn tó dẹ̀ mú kí bàbá wa náà sọ̀rọ̀ nípa pé Tinubu máa lo ọdún 8, bàbá náà rí i pé wẹ́ ọmọ Yorùbá ni Tinubu náà. So ó dìde, ó ń try láti balance equation yẹn gẹ́gẹ́ bí ọba. So ìyẹn ní àárín ọ̀rọ̀ yẹn. So àwa táwa jẹ́ Yorùbá Nation,